LF Yorùbá TV.
Ẹ jẹ́ ká gbàdúrà pé ogun ilé ń jó àbí olè ń jà àbáwọn agbébọn ń ṣọṣẹ́, kẹlẹ́dùmarè kó má pín sí sàkání ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ jẹ́ ń padà wá fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tá a fi wọlé òun kó tó di àkókò ọ̀hún. Àwọ̀ kókó tí ń bẹ nínú ìròyìn àtúntò máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ọ̀rọ̀ àwọn agbébọn nílẹ̀ yìí ti wá lágbára dójú àmì báyìí o, pẹ̀lú bó ṣe jẹ́ pé àwọn orí adé ní àfojúsùn wọn láwọn apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Orí adé kan báyìí ni wọ́n tún ti gbẹ̀mí lẹ́nu rẹ̀ tí wọ́n ṣekú pa ní ìpínlẹ̀ Imo. Lẹ́yìn tó kú tán, wọ́n tún dáná sun òkú orí adé ọ̀hún. Yéèpà, owó ńlá rèé, owó tabua. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ti mú àwọn agbésùmọ̀mí kan tí wọ́n jẹ́ márùn-ún pẹ̀lú owó tabua tó jẹ́ mílíọ̀nù 37, ₦37 million, ètò bá lọ́wọ́ wọn láti fi ṣe ìgbélárugẹ àti ra nǹkan ogun fún àwọn oníṣẹ́ láabi ní ìpínlẹ̀ Borno. Àṣeyọrí lálẹ́ yìí o, ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ya bo àwọn agbébọn ní ibùba wọn, wọ́n sì dóòlà ẹ̀mí ènìyàn 13, wọ́n sì tún gba ọ̀pọ̀lọpọ̀ ohun ìjà olóró lákàtà àwọn ènìyàn ọ̀hún. Irú ìròyìn bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Kogi, níbi tí àwọn ọmọ ogun ilẹ̀ yìí ti ya wọ ibùba agbébọn, wọ́n sì ṣe bẹ́ẹ̀ bà ilé wọn jẹ́, wọ́n tún ṣe bẹ́ẹ̀ mú ọ̀daràn kan tó jẹ́ àfúrásì lágbègbè ọ̀hún. Àwọn agbébọn ti jí alága ìjọba ìbílẹ̀ Sápẹ́lẹ́ tí ń ṣe ìpínlẹ̀ Delta, wọ́n ti jí gbé wọgbó lọ báyìí. Èdùmàrè ṣọ́ wa nínú ìjàmbá iná o. Iná ńlá kan ló sọ nínú ilé kan ní ìpínlẹ̀ Kwara. Àjọ panápaná ṣe bẹ́bẹ́, èyí tí kò jẹ́ kí ẹ̀mí ẹnikẹ́ni kó bá ìṣẹ̀lẹ̀ náà kó bá lọ. Akúbójú ọjọ́ tó ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní láti ti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà láàárọ̀ tó tá a sì tún dáńtọ́ fún ròyìn lájẹ́ òbalẹ̀. Bó ṣe lọ náà là ń bá a dọ́gba. Mú kí a wípé a kú ìsinmi, Èdùmàrè yóò fẹ́ ní kọ̀ọ̀kan wa nísinmi aláyọ̀. Kókó oníròyìn náà ti gbẹ́ látẹnu àyànfẹ́, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ lókù tájọ máa sísọ lójú igun rẹ̀. Mo lọ́rọ̀ àwọn agbébọn nílẹ̀ yìí ti wá lágbára dójú àmì o, pẹ̀lú bó ṣe jẹ́ pé àwọn orí adé ní àfojúsùn wọn láwọn apá ibìkan lórílẹ̀‐èdè yìí. Níṣẹ́ làwọn agbébọn ṣekú pa orí adé kan ní ìpínlẹ̀ Imo. Lẹ́yìn tó kú tán náà tó dáná sun òkú orí adé ọ̀hún. Orí adé ti agbègbè tó pè ní Ochia, eyín Ọba Paulinus Ekwueme ní ìpínlẹ̀ Imo, ní ìjọba ìbílẹ̀ Chachi, ní ìjọba ìbílẹ̀ Ohaji àti Egbema ní ìṣẹ̀lẹ̀ lábẹ́ ọ̀hún ó ní ó ti ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bá ṣe ní àlàyé pé orí adé ọ̀hún Ekwueme ó ní ó ṣẹ̀ṣẹ̀ dé láti ìrìn àjò tó ṣe lọ sí ilẹ̀ òkèèrè, tó sì wọnú ìlú náà bọ̀ wá níbẹ̀, tí wọ́n sì ní nígbà tó dé ààlà tó pè ní Asa àti Ochia, ó ní àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún ó ní wọ́n dá ọkọ̀ rẹ̀ lọ́nà, tí wọ́n sì yìnbọn pa orí adé náà, léyìí tí wọ́n tún ṣe bẹ́ẹ̀ dáná sun òkú rẹ̀ pẹ̀lú àwọn tó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò tán wà pẹ̀lú rẹ̀ nínú ìjàmbá láabi ọ̀hún. Gẹ́gẹ́ bá ṣe ní àlàyé látẹnu ẹni tó ní kí wọ́n fi orúkọ bo òun ní àṣírí látàrí bí ìṣẹ̀lẹ̀ náà bó ṣe ní agbára, ó ní orí adé ọ̀hún àtàwọn kan láti jọ ní ìfanfà láàrin wọn tẹ́lẹ̀ kó tó di wípé ó ṣe bẹ́ẹ̀ ṣe ìrìn àjò lọ sí òkè òkun, ṣùgbọ́n ó ní ọwọ́ ara lẹ́nu pẹ̀lú bá ṣe mọ̀ pé orí adé ọ̀hún ti dé, tí wọ́n fi lọ ṣe ìkọlù sí i, tá sì ṣekú pa wàyí o. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Imo, Henry Okoye, ó náà fi ìdí ìròyìn náà múlẹ̀ o. Nínú ètò ìsìn àwọn ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí láti mọ òkodo ọ̀rọ̀ ní tó ṣẹlẹ̀ láàrin àwọn ènìyàn ọ̀hún àti ẹni tó wu ìwà láabi náà pẹ̀lú bá tó ṣe dáná sun òkú orí adé náà lẹ́yìn tán ṣekú pa tán. Yéèpà, owó ńlá lélẹ́yìí, owó tabua. Ikọ̀ ọmọogun ilẹ̀ yìí ti mú agbésùmọ̀mí márùn-ún pẹ̀lú owó tabua mílíọ̀nù 37, ₦37 million, tó bá lọ́wọ́ wọn. Ìtàn ni wọ́n fẹ́ fi ra ohun ìjà olóró ní ìpínlẹ̀ Borno. Òpópónà Maiduguri sí Gubio tí ń ṣe ìpínlẹ̀ Borno ní ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Hadin Kai ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ dá ọkọ̀ kan lọ́nà nínú ẹ̀, tí wọ́n sì fi páńpẹ́ òfin mú àwọn afurasí márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ tán bẹ nínú ọkọ̀ ọ̀hún pẹ̀lú owó tabua mílíọ̀nù 37, ₦37 million, ètí wọ́n ní àwọn oníṣẹ́ lábẹ́ ọ̀hún ní àwọn agbésùmọ̀mí náà ní owó náà o, táwọn sì fẹ́ lọ́ọ́ fi ra ohun ìjà olóró gẹ́gẹ́ bí ìṣe wọn. Níṣẹ́ ni wọ́n ṣe ní àlàyé pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àti gbogbo ìpè tán ní pẹ̀lú àwọn agbésùmọ̀mí ọ̀hún lórí bí wọ́n ṣe pín owó náà láti fi ra ohun ìjà olóró tí wọ́n fi máa ṣe ìkọlù Ènìyàn ní orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo ẹ̀ ní àṣírí wọn ti tú báyìí, láti ti fi páńpẹ́ òfin gbé àwọn márààrún. Wọn ní irú ìṣẹ̀lẹ̀ yìí òun kọ́ ni ó jẹ́ àkọ́kọ́ irú rẹ̀ ti ṣẹlẹ̀ ní oṣù kejì ọdún tá a wà yìí ti ṣe 2026, níbi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ dá ọkọ̀ kan lọ́nà tá tó bá owó tabua nínú ọkọ̀ ọ̀hún, tá sì ní àwọn tó bá nínú ọkọ̀ náà, wọ́n jẹ́wọ́ pé owó táwọn agbésùmọ̀mí tí wọ́n rè jọ láti fi lọ ra ohun ìjà olóró ìtàn ní ó ṣeé ṣe kó jẹ́ àwọn owó ìtúsílẹ̀ tó ń gbà lọ́wọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, tàbí kó jẹ́ pé àwọn alágbára kan lórílẹ̀-èdè yìí náà ń gbé owó náà kalẹ̀ fún wọn láti fi ra ohun ìjà olóró ká lè máa fi domi àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú. Àṣeyọrí lámìíràn lélẹ́yìí o, ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà ya bo àwọn agbébọn ní ibùba wọn, wọ́n dóòlà ẹ̀mí ènìyàn tí kò dín ní 13 tán ti jí gbé lẹ́yìn ogun ìbọn tó wáyé láàrin àwọn oníṣẹ́ láabi ọ̀hún àtàwọn ọmọ ogun ilẹ̀ yìí. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Enduring Peace pẹ̀lú àjọṣepọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò tán wá láti ọ́fíìsì NSA orílẹ̀-èdè Nàìjíríà, ó ní wọ́n gbé kẹ́rẹ́gì ìjà paná pẹ̀lú àwọn oníṣẹ́ láabi agbébọn agbésùmọ̀mí lọ́jọ́ 10 oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí ní nǹkan dédé aago 10:30 òwúrọ̀ ní káàmpù ti Auta Kachala àti Kùká ní ìjọba ìbílẹ̀ Alkaleri tí ń ṣe ìpínlẹ̀ Bauchi, pẹ̀lú bá ṣe ṣe ní àlẹ́ yìí wípé àwọn ènìyàn ọ̀hún ó ní wọ́n jọ gbé pẹ́rẹ́gì ìjà kaná tí wọ́n sì lé wọn kúrò ní ibùba wọn, níbi tá ti padà gba ọ̀pọ̀lọpọ̀ ohun ìjà olóró gẹ́gẹ́ bí ìbọn, ọta rẹ̀ àtoríṣiríṣi àwọn nǹkan míì táwọn oníṣẹ́ láabi ọ̀hún tí wọ́n lò. Kò wá tún tán síbẹ̀ o, lọ́jọ́ 9 oṣù kẹrin ọdún tá a wà yìí náà ní ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí pẹ̀lú àjọṣepọ̀ Zifila Joint Task Force ó ní wọ́n ṣiṣẹ́ papọ̀ lásìkò tán wà ní pàtìrò, níbi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ dá àwọn oníṣẹ́ láabi ọ̀hún lọ́nà lágbègbè Garin Bagobiri ní ìpínlẹ̀ Bauchi. Ibẹ̀ náà sì ti dóòlà ẹ̀mí ènìyàn 13 èyí tí wọ́n ń kó láti ìletò kan lọ sí ibòmíì tí Elédùmarè tó sì fún wọn ṣe ìtàn ní àwọn 13 ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ gbà kalẹ̀ láì ní ìfarapa táwọn oníṣẹ́ láabi ọ̀hún tá sì na pápá tànà bora. Irú ìròyìn bẹ́ẹ̀ ó ní ti ìpínlẹ̀ Kogi, àwọn ọmọ ogun ilẹ̀ ya wọ ibùba àwọn oníṣẹ́ láabi agbébọn, wọn bà ilé wọn jẹ́, wọ́n sì tún fi páńpẹ́ òfin mú afurasí ọ̀daràn kan láàrin wọn. Àwọn ẹ̀ṣọ́ aláàbò tí ó jẹ́ ti ọmọ ogun ilẹ̀ yìí àti àwọn ọlọ́pàá pẹ̀lú àjọṣepọ̀ àwọn ọlọ́dẹ ìbílẹ̀ wọ́n ní wọ́n ṣiṣẹ́ papọ̀ ní ọjọ́ 10 oṣù kẹrin ọdún táwa yìí nínú gbọ́tọ̀pẹ̀ ní Apágógó ní ìjọba ìbílẹ̀ Ọmọlá tí ń ṣe ìpínlẹ̀ Kogi. Ìyún ní àti nǹkan bí dédé aago 7 òwúrọ̀ ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni ó ti bẹ̀rẹ̀ pẹ̀lú bọ́n ṣe ń wọ agbègbè kọ̀ọ̀kan lọ tó jẹ́ ti inú igbó àwọn oníṣẹ́ láabi ọ̀hún, níbi tí wọ́n ti ń ba ọ̀pọ̀lọpọ̀ ilé burúkú táwọn oníṣẹ́ láabi náà èyí tí wọ́n kọ́ sínú igbó náà tó bẹ̀rẹ̀ sí ní bàjẹ́ lọ́kọ̀ọ̀kan èjèèjì. Àṣeyọrí lámìrè o, pẹ̀lú bá ṣe tún ní wọ́n fi páńpẹ́ òfin mú ọ̀kan nínú àwọn afurasí agbébọn ní kọ̀rọ̀kọ́ndù agbègbè ọ̀hún. Àwọn agbébọn yìí náà ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ jẹ́ tó jẹ́ alága ìjọba ìbílẹ̀ Sápẹ́lẹ́ ní ìpínlẹ̀ Delta, wọ́n ti jí gbé wọ inú igbó lọ báyìí nígbà táwọn ọlọ́pàá láwọn ti bẹ̀rẹ̀ ìwádìí lórí rẹ̀ o. Ẹni tó jẹ́ alága ní ìjọba ìbílẹ̀ Sápẹ́lẹ́ tí ń ṣe ìpínlẹ̀ Delta, ìyẹn Bright Agbeke, ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ gbé, wọ́n ti ṣe bẹ́ẹ̀ jí gbé wọ inú igbó lọ báyìí. Èyí wáyé ní ọjọ́ 10 oṣù kẹrin ọdún tá a wà yìí lásìkò tán ló wà ní ilé ìtura kan tó bẹ ní òpópónà Owúmi ní Sápẹ́lẹ́ tí ń ṣe ìpínlẹ̀ Delta. Gẹ́gẹ́ bí àlàyé tó jẹ́ kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún, Yẹmí Oyèníyì, ó láwọn ti gbọ́ sí ìròyìn náà o, bẹ́ẹ̀ làwọn ti bẹ̀rẹ̀ ìwádìí táwọn sì ti ń sapá wọn láti rí dájú wípé wọ́n dóòlà ẹ̀mí arákùnrin ọ̀hún tó jẹ́ alága ìjọba ìbílẹ̀ Sápẹ́lẹ́ wá sílé láyọ̀ àti àlàáfíà. Bí ìròyìn bá tó ṣe wá ń débẹ̀ níṣẹ́ látún máa gbé yín débẹ̀ lórí ìkànnì ALF Yorùbá TV tá a wà yìí. Èdùmàrè ṣọ́ wa nínú ìjàmbá iná ò. Iná ńlá kan ló sọ ní inú ilé kan ní ìpínlẹ̀ Kwara, àmọ́ àjọ panápaná ṣe bẹbẹ èyí tí wọn kò jẹ́ kí ẹ̀mí ẹnikẹ́ni kó bá ìṣẹ̀lẹ̀ náà kí ó bá lọ. Agbègbè tá pè ní Láfíàjì níjọba ìbílẹ̀ Edu tí ń ṣe ìpínlẹ̀ Kwara ó ní ìjàmbá iná náà ó ní ó ti wáyé ní ọjọ́ 11 oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí. Gẹ́gẹ́ bí àlàyé tí àwọn ènìyàn kọ̀ọ̀kan ṣe nínú ọ̀rọ̀ wọn, wọ́n sọ dímọ̀ wípé àwọn afurasí agbébọn òun làwọn kíyèsí wípé wọ́n ju iná sí inú ilé ọ̀hún, nígbà táwọn míì sì sọ dímọ̀ wípé àwọn ò rí orí pa kankan tó jọ pé àwọn agbébọn ó ní wọ́n wu ìwà náà, ṣùgbọ́n àwọn àjọ panápaná wọ́n tètè dé síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ níyì tó fi àǹfààní sílẹ̀ láti dóòlà ẹ̀mí àwọn ènìyàn tó wà ní agbègbè ọ̀hún. Ilé náà òní ó jó tí wọ́n sì gbìyànjú láti pa iná rẹ̀ tí wọ́n jẹ́ kó ju bí ó ṣe tọ́ àti bí ó ṣe yẹ lọ. Ọlọ́wọ́ bọ́tìnì wọ́n fún wa ní fọ́nrán rẹ̀ nígbà tẹ́mi bá ṣẹnu mi ní dédé síbi ètí ẹ̀wò bí nǹkan ṣe rí ní Láfíàjì tí ń ṣe ìpínlẹ̀ Kwara ọ̀hún.
Ìjà ká máa ṣe bẹ́ẹ̀, ká máa palẹ̀ gangara wa mọ́ oníyẹn iṣẹ́ ọlọ́bẹ̀ ṣe ìtẹ́bá wa jẹ́ ẹkú àìbínú kò ní dùn kó pọ̀ ṣókí báyìí òun náà ní ọbẹ̀ oge gbogbo mọ́dẹ̀mọ́gẹ̀sì ní ìfìlò gbọ́dọ̀ kọjá ìpín ìpéjú tó bá ti kọjá bẹ̀ bàbá sí òsì nǹkan ńlá yóò mọ̀ bí ní léèrè títí dìgbà tátùjọ wa máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV tá a wà yìí. Àdúrà tèmi sí ní gbogbo ìgbà náà ní pé ojú aburú kéré ó tóbi, Èdùmàrè ò ní jẹ́ kó máa ọ̀nà ọ̀dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa o. Ìdí àtayọ̀ látò fi pàdé. Mo kí alẹ́ kan sí wípé a kú pọ̀pọ̀ sísìn òpin ọ̀sẹ̀, ìsinmi aláyọ̀ ọ̀nà Ọlọ́run ọba yóò máa fún ẹnì kọ̀ọ̀kan wa ṣe. Ó dàbọ̀.
ALF Yorùbá TV.
Ene ganore.
Yorùbá TV.
Ka na condemn ni.
Yorùbá TV.
Oh.
ALF Yorùbá TV. ALF Yorùbá TV.
LF Yorùbá TV.